Ọkọ̀ onílẹ̀ pé kò ní bẹ̀bẹ̀ ní gbangba. Ah, ọba tó dá, ọba tí mo ní dá mi lójú, ọba tí mo ní dá mi lójú, pọ̀ ní káwọ́ sẹ́yìn ìrojọ́. Irọ́ ló pa. Gbogbo ọṣẹ tó ọba mọ̀ tó bá dá ọ lójú máa wẹ́ lọ. Ẹ ṣàbòsí púpọ̀ yìí ń bọ̀ fún gbogbo yín láìpẹ́ yìí. Gbogbo àbòsí tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ pátápátá, kò sí ètí òye mímẹ́. Ẹ wá dákẹ́, wá fọwọ́ gbéra. Ẹni tó yẹ kẹ́ ẹ sọ pé no, ó yá, lọ yọjú, lọ clear ara rẹ. Àwọn tó yẹ ká máa jọ rí ipò àwọn tẹ́jọ́ ṣiṣẹ́ kan náà, kí lẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín? Orogún òṣìwò lẹ́ ń ṣe? Ẹ̀yin tẹ́jọ́ ṣiṣẹ́ kan náà tẹ́ ń pe àwọn èèyàn sínú Islam. Arákùnrin ọlákatakítì, ẹ̀sùn èèyàn kan tó gbà Islam lọ́wọ́ rẹ̀, ẹnikẹ́ni yẹn bọ̀ takari. Ṣé gbogbo àwọn ọmọ tó ń wá tán jẹ tí wọ́n wá? Ṣé ẹ sọ pé kí wọ́n pè ní ẹjọ́ kó má dáhùn? Bench warrant 6 lórí rẹ̀. Malam, ẹ mú ẹnìkan jáde nínú ẹni tẹ́ ló di fèmù yín rí, tẹ́ sì gba ẹ̀tọ́ yín lọ́wọ́ ẹ̀, tọ́lọ́hún ò sì bínú sí kéèyàn gbẹ̀tọ́ ẹ̀. Ọ̀la ìkò sẹ́sẹ̀ ń bẹ̀ tó ṣe tó ọmọ tẹ́ ń pọ̀n káàkiri tí wọ́n ń pè níṣẹ́ kiri, tẹ́jọ́ ń jókòó tínú yín dùn tí wọ́n rí pẹ̀lú ẹ̀, áìbù ló jẹ́. Ẹ sọ fún gbogbo ayé pé Ọlọ́run kò bùn yín nírú ọmọ bẹ́ẹ̀. Ẹ mú ẹnìkan jáde nínú gbogbo ẹni tẹ́ ti gba ìwọ yín lọ́wọ́ ẹ̀ pé má tẹ́jú ọlá mi mọ́lẹ̀, má tẹ́jú iyì mi mọ́lẹ̀, má tẹ́jú ẹ̀tọ́ mi mọ́lẹ̀, tó ṣe tó ń tí ọmọ tẹ́ ń pọ̀ yìí. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kó fojú winá òfin? Imagine kálẹ̀yìn ló lálàsí tó báyìí, ká ní bàbá tó bí ló sọ pé òun ra pampasì fún, tó dẹ̀ ń ṣó pampasì lórí screen pé bàbá tó bí ẹ̀yin lòun ra pampasì fún. Ká ní bàbá tó bí ló ń pè ní èèyàn jágbajàgba. Bàbá tí yóò ń ṣe èèyàn jágbajàgba o, bàbá yín da wúwọ̀, torí mo wo dáàdi, inú mi máa ń dùn tí bàbá náà máa ń sọ̀rọ̀ ni. Well learned, bàbá náà kàwé, bàbá náà ní farabalẹ̀, wọ́n tún wá jẹ́ ní Ọlọ́run ẹrẹ́ níbí yìí o, torí pé bàbá tó bí mi, bàbá rẹ ló bí èmi náà, bàbá tèmi kàn dájú gbogbo bàbá lọ ni. Naam, tó bá jẹ́ sí pé ẹ̀yin ló fi odidi ọdún 5 sí 6 lálàsí, ẹ sọ torí tọlọ́hun kúlẹ̀ ẹ̀yìn dìlú, ẹ ṣe déédéé, huwa aqrabu littaqwa. Ṣé ẹ sọ pé kí wọ́n pè ní ẹjọ́ kó má dáhùn? Bench warrant 6 lórí rẹ̀, kò yọjú sí kan bẹ́ẹ̀. Ẹ tún wá ní àyà tẹ́yìn mọ̀ pé nìkan ò lè bá yín dárú ẹ̀ wò. Ẹni tó ń bọ̀ láti Mọ́kà tẹ́ ẹ sọ pé no, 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 ẹ̀tọ́ mi ní ẹ gbà fún mi. Ọlọ́run ló fáyín tẹ́ ṣe mi sọ, èmi ò blame yín o. Ẹ̀yà ló mọ tí torí ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la ni, torí pé alikatu yẹ́bùkọ́ zamanan bada kọ́ ilì yìí àbí sọ ibi yìí lálò wàsọ ibùlkàtì tààtàl ardi madfunun wàlkọ́ọ̀lù yẹ́bùkọ́ zamanan bada kọ́ ilì yìí wà kọ́ ìlú kọ́ọ̀lì tààtàl ardi madfunun wà sharru yẹ́bùkọ́ zamanan bada fáìlì yìí wà fáìlù sharri tààtàl ardi madfunun. Ayẹ́kọ́ ṣé mo gbà dáadáa? Kí ó ní ó yé mi dáadáa. Náà tó bá jẹ́ sí pé ẹ̀yin ló lálàsí àbí bàbá tó bí ló lálàsí fún dídí ọdún 5, 2017, kí ọjà rẹ̀ tó tú ní 2024 January, ọjà ọdún 5 yẹn tú, ó ti tú, kò rẹ̀ ní gbérí mọ́, kò sí content mọ́, àfi tí ó bá ṣe comedy ló kú báyìí. Tó bá yẹ pé ẹ̀yin ni Malam, kí lẹ́ ṣe ná? Bench warrant 5 lórí yẹn kó máa wá, kí lẹ́ ṣe? Ṣé dákẹ́ náà ni? Ṣé tó máa fúláwọ̀dù ni? Ṣé fúláwọ̀dù ni? Àbí ẹ fẹ́ ká máa play video fún yín ni kẹ́ ẹ wú ọ̀nà tó dá? Aliyakin Institute, ọmọ mi bá máa kó fídíò rẹ̀ jáde, bóyá málàmù ò tiẹ̀, bóyá wọn kì í wò ó, wọ́n máa ń dára gan. Ṣé kí n máa sọ àwọn tó sọ ni? Àwa ni àfáà rẹ̀ àkọ́kọ́ tá a tún láwọn ṣe níjọ́ tí ò tí ì gbádùn. Ana lẹ́dí wọn àlejò àwọn àlejò, àwa la fún ní abẹ́rẹ́ tó fi gbádùn. Àwa la sọ fún pé ahọ́n rẹ̀ yóò da. Ẹni tí ó bá ṣe dá wà àfi kí ó máa rà fi pé asalaamualeykum, ana Abdul Gafar sheikhuhu wa mudiruhu wa.
Murshiduhu ilal khairi. Èmi Abdul Gafar ni gbogbo àwọn ọmọ kéèké tó ṣe jáde wọn mélòó ni wọ́n àti ìsìnjọ́ náà. Olóbi jásí pé tí ìgbà bá dà wá papọ̀, ìgbà lè sọ wá dẹgbẹ́. Ẹ gbàgbé o, gbogbo àwọn ọmọ kéékèèké tẹ́tẹ́ wọnú sáfù wájú ni mo wà o, sáfù àwọn àgbàlagbà ni mo wà o, sáfù bàbá kọ́ o, mo láwọn bàbá, àmọ́ sáfù àwọn àgbàlagbà tó o gbọ́dọ̀ sọ pé ta la ní ìkáyé, torí pé gbogbo egun kọ́lé yín ràn o, àfi eyín tí ó bá yọ derigi derigi o. Malam, tó bá yẹ pé ẹ̀yin ló ṣe sí lọ́dún 6, kí lẹ́ ṣe? Kéèyàn wò yín sùsù kó bà yín ló kọjẹ́. Èyí tí mo sọ yìí, ẹ̀rí pé kì í ṣe defamation. Adé pọ̀jù, adé plenty. Kí ló pe adé náà lẹ́ẹ̀kan? Crown, crown plenty, Crown Estate náà làwà yìí. Abẹ́rẹ́ nǹkan ó kọ́ yín sí ròyìn. Adé, adé, adé. Ta ni ẹni sùúrù ìmọ̀ no number ẹ fẹ́ distract mi ní irọ́ lẹ́ ń pa. Kíní kan má sọ̀kò yìí tí ń bẹ lọ́wọ́ mi yín sọ náà. Kíní kan ò sì ní gbó kéèyàn ẹ̀ka sí ẹ gbàgbé ẹ̀. Naam, ẹ máa gbọ́ mi o, mo fẹ́ kẹ́ gbọ́ o, ẹ gbọ́ mi dáadáa. Malam, ẹ bá ṣe déédéé, ẹ fà á lẹ̀, ẹ tàn án lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ lọ fà á lẹ̀, ó lẹ́jọ́ tí ó jẹ́. Kò dáa kí wọ́n máa rí yín lára rẹ̀, kò dáa ká máa rí rírú yín lára rẹ̀. Ẹ wá jọ ń ṣe fídíò, kò dáa, ó wá dúró tó ṣe. Ẹ lọ kò nílẹ̀ pé kò ní bẹ̀bẹ̀ ní gbangba. Ah, ọba tó dá, ọba tí mo ní dá mi lójú, ọba tí mo ní dá mi lójú, pọ̀ ní káwọ́ sẹ́yìn ìrojọ́ irọ́ ló pa. Gbogbo ọṣẹ tó ọba mọ̀ tó bá dá ọ lójú máa wẹ́ lọ. Ìsọgbọ́n òkú sáforíjì wọn, àmọ́ lọ́hùn kì í tó bẹ́ẹ̀. Huwa aqrabu littaqwa ahkamu lihakimina. Ọba tó mẹjọ dá lọ́lọ́hùn ò ní gbaṣọ lára yàn kí wọn náà gbaṣọ kúrò láyé, ò ní jálẹ̀kúnlé onílé kọ́ máa wo fẹ́ǹsì ilé tiẹ̀ náà, ò ní jọ rúfù onírúfù kò fi kan tiẹ̀ kílẹ̀ yẹn má jò, kò pọ́sibù bẹ́ẹ̀. À ṣé mọ́tò jẹpo kò ṣe ní jẹpo, ṣẹ́jẹ̀lẹ̀ ẹ fẹ́ kó jẹ ni, ó máa jẹpo mọ̀nàká. Àṣìṣe ọ̀rọ̀ ni pé ṣé mọ́tò jẹpo náà. Malam, ẹ ṣe déédéé o. Ẹ rí pé ẹnìkan ò láyà àti bu yín mọ́. Ó ṣe wá bu yín, kí lẹ ṣe fún, kí lẹ jọ dà papọ̀? Yín ṣe máa wá bu yín, kí lẹ jọ dà papọ̀? Kẹ́kọ̀ọ́ dà wá papọ̀. Ìsìláàmù tó dà wá papọ̀ yìí náà ni. Tá bá fẹ́ yanjú ọ̀rọ̀, ká yanjú ọ̀rọ̀ kéwú. Tó bá jẹ́ ọ̀rọ̀ kéwú kan tẹ́ bá kà á, èmi lè sọ pé kò rí bẹ́ẹ̀. Tó bá pàdé ànábì kan, èmi lè yanjú ẹ̀. Muhaddisu lèmi náà, mo ní 5,000 hadith lórí ṣẹ́rí anwa matinan sanadan, ó wà lórí mi. Mo sì lọ jamia tí mo ní ìwé ẹ̀rí kéèyàn tó bá débi kéèyàn ní masters in terjama. Ẹ̀rí pé kì í ṣe pé kéwú, kì í ṣe kéwú kékeré. Sọ̀dí àmọ̀ mi pé àáfàá ni mí, ó ti yé. Àmọ́ lọ́hùn ẹja fi gbogbo nǹkan lẹ̀ fọlọ́hùn. Naam, ṣé gbogbo ohun tó ṣe yìí, ṣé wọ́n lè ṣe fẹ́yìn náà kẹgbà? Ẹ sọ ẹni tó ṣerú ẹ̀ fún yàn kí wọ́n ẹ sọ fún kó wá yọjú, toríjọ́ tí wọ́n bá gbé kò ní sí bàtà lẹ́sẹ̀ rẹ o. Ẹ gbàgbé o, èmi kọ́ ni mo ń sọ o, èyí ń sọ bí ọba mi ti ń fi sí mi lẹ́nu ni o. Níjọ́ tí wọ́n bá mú kò ní sí bàtà lẹ́sẹ̀ rẹ o, kò sí ní sífìlà lórí ẹ̀. Mo mọ tí mo ń sọ o, ìsọ̀sọ́kùsọ o, ìsọ̀sọ́kùsọ. Ẹ mọ̀ pé ìsọ́ lànà. Níjọ́ tí wọ́n bá gbé ẹni tọ́lọ́pàá mú tó lòun kò gba woro, kò tún gbà kọ̀rọ̀. Bàbá Ibrahim, kí la nídìí? Kó ṣáà ti dé station ní nàá. Ó wá ṣe dáadáa ni. Ṣé ẹ̀bẹ̀ apology àwọn bàbá wa ẹ má bínú yẹn lórí social media yẹn, ṣé ó tó ẹ̀yin náà ni? Gbogbo kíní, gbogbo nǹkan yín lè wà documented, ẹ record ẹ̀ kalẹ̀. Ó yá máa wí, ó yá, question 8 ni mo fẹ́ bi yín léèrè. Ẹ rántí bẹ́ẹ̀ ṣe ń bi àwọn èèyàn tí wọ́n sì ń dáhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Dákun torí Ọlọ́run, ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ gbogbo ohun tó ṣe ni? Ẹni tó ṣe fún Mudiru Markaz lórí ọdún 5, bàbá tó oníjọ́ tó bá bẹ́ẹ̀ káyè rẹ fọ́, káyè rẹ bàjẹ́, kí gbogbo nǹkan rẹ dàrú. Ọwọ́ ń bẹ bàbá òun pé àfa wa náà ni wọ́n, àfa yín báwo? Wọ́n ń pín ìtàn ẹlẹ́dẹ̀. Kí ni ẹ́ kí ni lèmọ́mù fẹ́ ṣe níbi tó ti ń pín ìtàn ẹlẹ́dẹ̀? Àfa yìí, kí ló kan fọgá níbi iṣẹ́ pàfẹ́ kan lé ẹ́? Ṣé tó bá àfa yìí ẹ wá dákẹ́ṣẹ́, ẹ wá fọwọ́ bò báwọn náà ni.
A ní gbogbo ohun tó wí, wọ́n ní kó wá sọ. Ẹ̀yin kì í gbà ẹ̀ ní gbarú ẹ̀ láyé, ó gbọ́dọ̀ prove ẹ̀. Lágbájá, ẹ máa sọ kí n máa sọ ohun tó jáde lẹ́nu ẹ̀ ni. Ẹni rẹ̀ kì í sọ nǹkan burúkú ni. Tí n bá ní kí n máa kó tiẹ̀, ẹ̀yin náà máa gbọ́, ẹ̀ máa lanu báyìí ni. Ẹ dákun torí Ọlọ́run, nínú tí mo mọ̀ ní pé bàbá tó bí bàbá dáadáa yẹn, bàbá àgbà nílòbù alálùbáríkà, bàbá àgbà nílòbù, ìlòbù tó wà ní ìyànà mẹ́ran ní Kọ́lá, bàbá dáadáa yẹn, tí a bá gbé ọjọ́ orí bàbá pẹ̀lú Mọ̀lánà Sheikh Muyideen Ajani Bello sí ẹ̀gbẹ́ ara wọn, ìṣẹ́ tí ó dàgbà jù náà méjèèjì pọ̀ mọ́ṣẹ́ àwọn ọkùnrin àwọn méjèèjì sí lé ní 80. Ẹ dákun, téèyàn bá wà nínú aṣọ ara mi, nínú aṣọ ara mi, nínú ihram, tó wá ń gbé olódì bàbá yín ṣépè, tó ń wọn bàbá yẹn lépè gan, ẹ dákun, ṣé inú yóò dùn? Ṣé ẹ tún lè já lásàrú ẹni bẹ́ẹ̀? Ṣé ẹ jókòó tì? Tí ẹ bá jókòó tì irú ẹni bẹ́ẹ̀, wọ́n fura sí yín o pé ẹ má jẹ́ n sọ. Tí wọ́n bá bú bàbá yín tó bá òun pẹ̀lú aṣọ ara mi lára, kéèyàn woru Mọ̀lánà ṣàlàyé. Kódà gbogbo ọmọ tó bá wà lára Sheikh Muyideen Bello Ajani Bello pátápátá, èyíkéyìí ìmọ̀ ìṣe istisna dúnà istisna, èyíkéyìí tó lè jẹ́ ìsìgbà òbò sọ, tí n bá rí tó já lásà olórí ibú náà tó jókòó tì àbí tó pélé yàn, ẹ sọ fún ọmọ ẹ pọ́ máa lè ní olórí burúkú ni yóò gbàbọ̀dé fún bàbá. Dúnà istisna ìyọsọ o, ìsìnkú jẹ. Èyíkéyìí ọmọ burúkú tẹ bá rí tó jókòó tì, tó lè jókòó tì pé àfa alágbájá náà ni àti parí ẹ̀, tó bú bàbá tó bá wọn, tí ò dìlítì fídíò tó ti sọnù aṣọ ara mi ní aṣọ tó yá sí pé téèyàn bá wọ gbogbo ohun tó bá ti ń sọ àṣẹ ni, kéèyàn máa gbé bàbá yẹn ṣépè pé ṣé o mọ̀ pé ọwọ́ bàbá ńlá kú bàbá rẹ, o mọ̀ pé ọwọ́ rẹ ti ń gbọ̀n, o mọ̀ pé ó ní kinní kan, o mọ̀ pé ó gbádùn, ó yẹ kójú ó tì í. Sahibul akhyara warghab fihimu alayka bi ahli al-khairi in shi'ta suhbatan. Àwọn tó yẹ ká máa jọ rí ipò àwọn tẹjọ ṣiṣẹ́ kan náà, kí lẹ́jọ́ gbà lọ́wọ́ ara yín? Orogún òṣìwò lẹ́ ń ṣe? Ẹ̀yin tẹjọ ṣiṣẹ́ kan náà tẹ́ ń pe àwọn èèyàn sínú Islamu. Arákùnrin ọlá katakítì, ẹ̀sùn èèyàn kan tó gbà Islamu lọ́wọ́ rẹ̀, ẹnikẹ́ni yẹn bọ̀ takari. Ṣé gbogbo àwọn ọmọ tó ń wá tán jẹ tí wọ́n ń wá data ₦1,000 tí wọ́n ń parọ́ pé ìyá kìíní kan gbà Islamu, àwọn àmì kan tó ń parọ́ yẹn, àwọn ọmọ yẹn máa kọ́, àwọn máa ń wá, wọ́n máa fẹ́ subscribe data náà. Àwọn ọmọ tó ń gbé Ṣàngó tó ń gbé gbà yẹn, wọ́n ń wá tán fẹ́ jẹ ni o. Bíríkìlà lẹ́ni, mẹkáníìkì lọ́la, ẹ̀kọ́ là ń sọ o. Alẹ́ yìí tẹ́ ẹ ti wà lẹ́nu iṣẹ́ over 25 years, kí ló dé tẹ̀ ń bára yín jà? Kí lẹ̀ ń fa? Kí ló dé tẹ̀ ń bára yín jà? Ẹ mọ́tọ́ lọ́n ṣe fún yín ni. Lẹ́yìn tó yẹ pé ládàá yín wà wájú Ọlọ́run tó tóbi, àfi tó yẹ pé ẹ ṣe torí tọ́lọ́run, ẹ fi ń cascos, mo fẹ́ kérò mi ó pọ̀. Èyíkéyìí inú ẹ̀yin méjèèjì tó bá sì ń sọ pé kí tẹnìkan bàjẹ́, pé mo fẹ́ kí tiri dáwọ́là alágbájá wó nítorí tèmi, tiẹ̀ náà ò lè láwò lè látúbọ̀ tán dáadáa báwọn, kò sọ́pọ̀ tó fẹ́ dá sí i. Nínú èròjà ọbẹ̀ ní ata wà, ata nìkan kọ́ ló dọ̀bẹ̀ o. Ẹ kí magi o, ẹ kí irú, ẹ kí epo, àbí ìwé dáadáa fáyìí, ẹ kí epo, ẹ kí omi, ẹ kí pọ́ọ̀tù tẹ́ fi ṣe. Ojú tó rí àwọn èlò yẹn náà tó rà lọ́jà, ẹ kí òun náà. Ó kàn já sí pé gbogbo ẹ̀ náà ẹnu nìkan ni ó jẹ́ ń bẹ̀ ni. Yóò tó yín máa wọnú sí yín lára. Àwọn ọmọ kéékèèké, ẹ wá ń jà lónìí, ẹ wá ní tọ́pìkì mi, iṣẹ́ yẹn ò lọ déédéé mọ́. Èèyàn mélòó ló ń gbà sílámù gan lọ́wọ́ yín mọ́? Ẹ mójútó, ẹ mọ̀ pé ní ìtọ́ tún dé bá yín, ẹ ti ń jò ìjà lónìí, ìjà lọ́la, jẹ́ òun lè fẹ́ ṣe ẹ̀dá. Ẹ jẹ́ kú òǹbí eré mọ́dé, kẹ́ ṣe nǹkan tó dáa. Ta ni ó bùn mí star? Ẹ fún mi star, fisi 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 fisi, yóò débẹ̀, yóò wọ ọbẹ̀ gẹ́gẹ́ náà. Ṣé wàá pè kéèyàn wá bu pẹ̀lú aṣọ ìráàmù lára, kó wá gbé bàbá tó bí ọ̀tá, kó gbé ọ̀tá bàbá yín ṣépè tó bá wọn? Ṣé ẹ lè jókòó tìrú ẹni bẹ́ẹ̀? Gbogbo ọmọ bàbá ti ń bá rí bẹ́ẹ̀, ọ̀tá Ọlọ́run ni ọ́ o. Tó o bá fi gbàbọ̀dé, tínú rẹ bá dùn, Allahumma illa ẹ̀yìn báyìí tẹ̀ sí alikọ̀ alikọ̀ ni a ti fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kó wà documented, gbogbo ohun tó sọ ń pa bàbá, ẹ gbé wá sọ̀rọ̀ bàbá Muyideen Bello, Maulana Sultan Alwaizina, ọ̀gá gbogbo àwọn oníwàásí, ọ̀gá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá dáadáa, bàbá àlùbáríkà, bàbá tí mo fi rú ọlá rẹ̀ tọrọ. Tí èèyàn bá látúbọ̀ tán báwọn à láti 1950, kí èèyàn dẹ̀ máa rí ìdí sí i, kò.
Fọ́ lójú, kò rọ́ lápá, kò ṣe nǹkan kan. Ah, kákì o, kákì o, kákì Ọlọ́run lára wọn, àtúbọ̀tán dáadáa ni. Kíru bàbá yẹn ní ọmọ tí ò tí ì mọ ibi tó wọ́n gúnlẹ̀ sí, ọmọ tí ò lè fìtàn bàbá rẹ̀ ṣe wá sí fáyé pé bàbá tèmi rù re, ó sì sọ re. Èèyàn mélòó ló gbẹ̀sìn lọ́wọ́ bàbá rẹ̀? Bóò ni bàbá rẹ̀ ṣe kú? Kí ni bàbá rẹ̀, kí lójúṣe bàbá rẹ̀ nínú ayé? Sọ àdúgbò tí bàbá rẹ̀ tún ṣe táwọn fi sọ pé ọlá bàbá alágbájá ni o. Ẹni tí ò ní bàbá, alimajiburu yẹfutẹ́kìrù bizakari abiyi, tó wá lálẹ́ ṣé òun ní tó bá òun. Ẹ sì gbọ́, ẹ gbọ́ gbogbo ilẹ̀ ní fídíò yẹn lọ́wọ́. Kúlẹ̀ ìdìlú ibo lẹ́fàyà kúránì sí owó akérèbọlì tẹ́kùwà. Èèyàn mú ìmọ̀ọ́mù lọ́rin, ó sì lálàsí bàbá tó bí bàbá rẹ̀ báwọn láì ṣe mọ́mù. Ẹ sì gbọ́, wọn wá ní kó wá wí tẹnu ẹ̀. Kí ni mùdírù gbà lọ́wọ́ ẹ̀? Kí ni iṣẹ́ Ádámà gbà lọ́wọ́ ẹ̀? Èèyàn lòun fẹ́ bírú iṣẹ́ Ádámà lọ́mọ, ó sì sọ Ádámà lọ́mọ. Pẹ̀lú ògùn Ọlọ́run, ọmọ yẹn ò ní dàbí Sheikh Ádámà. Gbogbo àwọn mumayizat allati tumayyizu Ádámà and ghairihi, gbogbo àwọn tí ó jẹ́ value tí gbogbo ẹni tá a bá sọ ní Ádámà tí mo fi yàtọ̀ sí ẹlòmíì, tẹ́ mọ̀ rí láwọn pé ẹ́ Ádámà tó sọ ọmọ yìí ló jẹ́ kó rí báyìí, ló jẹ́ kó donímọ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, kò ní sí lára ọmọ Ádámà tí wọ́n sọ yẹn o, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí ó sọ pé òfẹ́ bírú wọn lọ́mọ, àwọn tó fi tọrọ pọ̀ fẹ́ bírú wọn yẹn náà ní kò tọrọ wọn. Àwọn ọ̀ṣẹ́bọ lónìí, ọ̀ṣẹ̀sìn lọ́la, ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì lọ́túnla, ọ̀tún lọ mọ́ṣáláṣí lẹ́ni, ọ̀tún gbé fàkàlẹ̀ pé ká máa tẹfá lónìí. Àwọn tó sọ pé ó pè mí kí n bírú bọ̀dá mi lọ́mọ, bọ̀dá rẹ yẹn kí ló tó lè fi rẹ̀ tọ́? Ẹ ṣàbòsí púpọ̀ yìí ń bọ̀ fún gbogbo yín láìpẹ́ yìí. Gbogbo àbòsí tẹ́ ṣe, gbogbo ẹ̀ pátápátá, kò sí ètí òye mi mẹ́. Ẹ wá dákẹ́, wá fọwọ́ gbéra. Ẹni tó yẹ kẹ́ ẹ sọ pé no, ó yá, lọ yọjú, lọ clear ara rẹ. Gbogbo àwọn tó bà ló kọjẹ́, ṣó lè jẹ́ àwọn bàbá tó bí ẹ̀yin náà bà ló kọjẹ́ tó bá wọn? Kí ni mùdíwù ṣe? Ìyẹn lálẹ́ ṣe karamo ní ṣé aramọ̀ ló bá sílámù lẹ́ yóò bá jẹ́. Wá sọ kó mẹ́rin wá tó fi bá sílámù lẹ́ yóò bá jẹ́. Gbogbo ariwo rẹ̀ náà, kí ni value ẹ̀? Kí láǹfààní, kí làṣeyọrí yẹn? Mólídì tí ò ti dé yìí, mo ti gba wá sí 27 fún Mólídì. Mo rò bó tiẹ̀ ti pa Mólídì rẹ ni, toríjọ́ tó dé wíwíwí Mólídì o, Mólídì ò da. Èmi sọ gbogbo àwọn tó máa ń challenge yẹn, challenge èmi, èmi wà nílé àní ìkàyé ọkọ̀ yálàyà rẹ̀. Challenge èmi pé àní ìkàyé mo lọ ti ní Mólídì ńlá làṣẹ pèmí sórí program rẹ. Mo ti challenge 2018. Níbo ni gbogbo àwọn ọmọ kéèké tó ń lo ìwà, àwọn tó wà ní primary school lọ́dún náà lọ́hùn tí wọ́n ń gbowó oúnjẹ? Mo rò pé Mólídì ò ní sí mọ́ni. Òṣè Islam lẹ́ Yorùbá ò rí yanjú ẹ̀. Lọ sílẹ̀ Haúsá, lọ sọ pé kọ́ má ṣe Mólídì. Lọ fa fọ́tò ṣé Ibrahim yà nílẹ̀ Haúsá, kí wọ́n wá ju ọ lóko pa. Ṣẹ̀rí àná ó dà fún ọ kó kàn mú fọ́tò ṣé Ibrahim kó yá báyìí. Níta bá jọ dà papọ̀, bóyá fámìlì pẹ̀lú ràn rẹ, bóyá wọ́n jẹ fámìlì yìí lówó. Ó wá fèsì àwọn afá lọrin nìkan, àwọn afá Ìjẹ̀bú ńkọ́? Àwọn ìlú tó tiẹ̀ já sí pé ẹbọ gangan náà fi pinlẹ̀ rẹ̀, oògùn wọ́n gbé oògùn, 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 oògùn. Ó wọnú Abẹ́òkúta kó lọ ní ọya èyí àfa Abẹ́òkúta mo dé. Ó wá táyé jìbì kan torí pé ó fẹ́ ló kọ aláwo dé àwọn bàbá tó bí ọ, aláwo dé bàbá onípọ̀nmọ́, aláwo dé bàbá oníkẹ̀kẹ́, aláwo dé bàbá oníṣẹ́ni sọnù, aláwo dé yẹlẹ́ja dídín, aláwo dé gbogbo wọn. Bàbá ọ̀rẹ́ mi, my friend Malam, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ ni wá o, torí pé ọ̀rẹ́ lọ́lọ́run bá nàbí ṣe o. Ẹni tí yẹn bá sì nífẹ̀ẹ́ lọ́rẹ́ yẹn o. Ah, ẹ fà á lẹ̀,